Ìfẹ́, ìrètí àti àlàáfíà kún inú rẹ̀. Ní ilé aládùúgbò wọn ní Lẹ́kí, àwọn obìnrin méjì ń bára wọn sọ̀rọ̀ pẹ̀lú ìtànkálẹ̀ rẹpẹtẹ. Wọ́n rí Àdùnní tí ń rìn lọ síbi ọkọ̀ rẹ̀ nínú aṣọ tó jẹjú ń gbèsè. Wọ́n dákẹ́ díẹ̀, lẹ́yìn náà wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ nípò tí ó gbọ́ wọn díẹ̀. Obìnrin àkọ́kọ́ ní ọdún 10 kò sí ọmọ, ṣùgbọ́n gbogbo ọjọ́ mékọ̀pù àti aṣọ dìsáínà ni. Ẹlẹ́ẹ̀kejì ní Ọlọ́run yóò ràn lọ́wọ́, bó ṣe ń ṣe gbogbo ẹ̀ náà, inú rẹ̀ ò dùn. Àdùnní ṣí bọ́tìnì ọkọ rẹ̀, ó wò wọ́n díẹ̀ pẹ̀lú ìbànújẹ́, kò dáhùn, ṣùgbọ́n inú rẹ̀ bàjẹ́ gidigidi. Ọjọ́ kejì, ìyá Fẹ́mi dé láì sọ pé òun ń bọ̀. Ó wọlé nínú agbádá aláwọ̀ góòlù. Nígbà tó rí Àdùnní, ó sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rín tí ó ní ìtumọ̀ méjì. "Àdùnní, ṣé o tún lọ ṣọ́ọ̀ṣì ni? Ṣé Ọlọ́run ò tí ì gbàgbé rẹ báyìí? Bóyá àbí Ọlọ́run ò gbọ́ àdúrà ẹ̀yin tí ẹ kò ní ọmọ?" Àdùnní rẹ́rìn-ín kéékèèké. Ó ní ìrètí nínú. "Màámi, Ọlọ́run ń gbọ́ gbogbo wa. Ó ní àkókò fún gbogbo ènìyàn." Ìyá Fẹ́mi yí ojú rẹ̀ sílẹ̀. Ó dáhùn, "Àkókò wo? Kí Ọlọ́run má ṣe pẹ́ jù." Ní ìpàdé ìdílé kan, gbogbo ẹbí Fẹ́mi wà níbẹ̀.